Aláròye máa wí o.
Mariam juwọ́ sílẹ̀, mi ò ṣetán láti fi ọkọ mi sílẹ̀ o, má a pa gbogbo òfin rẹ̀ mọ́. Ilé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ kan tó wà ní Sẹ́ńtà Ìgboro nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara ní àwọn tọkọ-taya méjì kan, Muhammadu Bashir àti ìyàwó rẹ̀ abilékọ Mariam Alágbẹ̀dẹ, tí wọ́n ń gbé lágbègbè Ìdí-Àpẹ́ ní Ògidì nílùú Ìlọrin gbé ara wọn lọ. Ọkọ ìyàwó Muhammed Bashir ló lọ́ọ́ fẹjọ́ ìyàwó ilé rẹ̀ sùn pé kí adájọ́ ilé-ẹjọ́ náà, onídàájọ́ Tóyìn Àlùkò, bá òun tú ìgbéyàwó ọdún 3 tó wà láàrin àwọn méjèèjì ká nítorí tí ìyàwó òun kò tẹríba fún òun nínú ilé mọ́ àti wípé òun kò nífẹ̀ẹ́ rẹ̀ mọ́ nítorí àwọn ìwà pálapàla kan tó ń hù. Ó sọ báyìí pé, "Olúwa mi, ọdún kẹta rèé tí mo ti fẹ́ ìyàwó mi sílé. Lásìkò tí mo máa fẹ́ ẹ, ìwà rẹ̀ dáa gidi ni. Ibi tí mo bá ti ní kó lọ, ibẹ̀ ló máa ń lọ. Ìfẹ́ gidi sì wà láàrin àwa méjèèjì. Ṣùgbọ́n àìpẹ́ yìí ló bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ohun tí mi ò nífẹ̀ẹ́ sí. Bí mo bá bá a sọ̀rọ̀, ṣe ló máa gbómi lẹ́nu. Kò sífẹ̀ẹ́ kankan láàrin àwa méjèèjì mọ́. Mi ò ṣe mọ́, mo fẹ́ kọ̀ ọ́ sílẹ̀ báyìí." Nínú ọ̀rọ̀ tirẹ̀, abilékọ Mariam Alágbẹ̀dẹ ní òun kò ṣetán láti kọ ọkọ òun sílẹ̀ nítorí pé òun ṣì nífẹ̀ẹ́ rẹ̀ gidi ni àti pé òun ṣetán láti tẹ̀lé gbogbo àṣẹ tó bá pa fóun nínú ilé. "Olúwa mi, ẹ máa bá mi bẹ ọkọ mi ni o. Mi ò ṣetán láti kọ̀ ọ́ rárá. Kò sí nǹkan tí mò ń wá níta, kò sóhun tó bọ́ sọnù lọ́wọ́ mi. Mo ṣetán láti tẹríba fún un nígbà gbogbo. Onídàájọ́ Tóyìn Àlùkò nínú ọ̀rọ̀ rẹ̀ wàá gba ìyàwó ilé ọ̀hún lámọ̀ràn pé kó sa gbogbo ipá rẹ̀ láti rí i pé ó bẹ ọkọ rẹ̀ kó lè yí ìpinnu rẹ̀ padà lórí ohun tó fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ló sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ mi-ín ọjọ́ọ̀rẹ́. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.